Everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Má rò ó, má rò ó. Bíbélì pé bí ènìyàn ti rò bẹ́ẹ̀ ni ó ṣe rí fún un. Tó o bá rò pé kéèyàn jábọ́, ìwọ náà ti jábọ́. Ó tiẹ̀ kọ́kọ́ rò lásán, ó rò lásán. Dáfídì ló ń ronú bí a ṣe fẹ́ kọ́lé Ọlọ́run nínú ìwé Chronicles. Ó ń ronú ẹ̀, ó ní bó lèmi ó ṣe máa gbé inú ilé tó ní gold tí àpótí Ọlọ́run máa gbé abẹ́ aṣọ títa. Ó wá ń ronú ọkàn ẹ̀ pé ẹ jẹ́ ń kọ́lé fún Ọlọ́run, pé jẹ́ ń kọ́lé tí àpótí yóò máa gbé. Dáfídì ló ń rò bẹ́ẹ̀ pé mi ì lè máa gbénú ilé tó ní gold tó ní AC, mi ì lè máa gbénú ilé tó ní swimming pool, mi ì lè máa gbénú ilé tí ó fine tó báyìí kí àpótí Ọlọ́run kó wá máa gbénú abẹ́ aṣọ títa. Bẹ́ẹ̀ ni pé Dáfídì wá ń ronú ọkàn rẹ̀, ó pe wòlíì Nathaniel pé, "Nathaniel, mo fẹ́ kọ́lé fún Ọlọ́run." Dáfídì pe wòlíì Nathaniel, "Mo fẹ́ kọ́lé fún Ọlọ́run." Olúwa bá Nathaniel sọ̀rọ̀, sọ fún Dáfídì pé mo ti rí ọkàn rẹ̀, mo ti rí bó ṣe rò ó, kò tí ì ṣe é. Mo ti rí bó ṣe rò pé òun fẹ́ kọ́lé fún mi, sọ fún pé mi ò nílò ilé rẹ̀. Nathaniel ní kí ló dé? Olúwa ní sọ fún pé ọwọ́ rẹ̀ kún fún ẹ̀jẹ̀, mi ò fẹ́ kó kọ́lé fún mi. Ọlọ́run á bá Dáfídì dá májẹ̀mú pé fine, má kọ́lé fún mi bẹ̀, torí pé o rò ó, torí pé o ti ẹ̀rọ yẹn pé o fẹ́ ṣe nǹkan báyìí fún mi. Ọlọ́run á bá Dáfídì dá májẹ̀mú. Ibi tí májẹ̀mú Dáfídì ti bẹ̀rẹ̀ nìyẹn, pé títí ayé rẹ̀ yóò máa lò nínú àánú. Òun ló fi jẹ́ pé Dáfídì ló sábà rí àánú gbà jù. Dáfídì rí àánú gbà nígbà tó tún jẹ́ ẹlẹ́ṣẹ̀, ó tún rí àánú gbà. Kí ni mo fàyọ ni pé ó rò ó láti ṣe nǹkan, in tó dẹ̀ rò ó dẹ̀ tẹ̀lé. In tó rò pé òun fẹ́ ṣe, in tó rò ní rere, ire dẹ̀ tẹ̀lé. Ó rò pé kò yẹ kí àpótí Ọlọ́run kó wà lábẹ́ aṣọ títa. Ó wá rò lọ́kàn ẹ̀ pé n tí màá ṣe rèé, n tí màá ṣe rèé. Bó dẹ̀ ṣe wá rò tó fẹ́ ṣe é, ó sọ fún wòlíì Nathaniel. Wòlíì Nathaniel ní má worry, má ṣe, Olúwa ní kó má ṣe é, má ṣe. Wọ́n ní kí nìdí? Ó ní ọwọ́ rẹ̀ kún fún ẹ̀jẹ̀. Ó ní ọwọ́ rẹ̀ kún fún ẹ̀jẹ̀. Ọlọ́run á bá Dáfídì dá májẹ̀mú àánú. Ẹnìkan lè sàmí, májẹ̀mú àánú Dáfídì lórúkọ Jésù, ó máa wá sórí tiẹ̀ náà. Májẹ̀mú àánú Dáfídì, ó máa wá sórí tiẹ̀ náà. Májẹ̀mú àánú Dáfídì, ó máa wá sórí tiẹ̀ náà. Níbo ni mo dé? Mo ní kó o má rò ó pé kéèyàn ó ṣubú, má rò ó, má rò ó. Béèyàn bá ra mọ́tò lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, má rò ó sí pé kí ni mọ́tò rẹ̀ ó làṣídẹ́ǹtì. Wọ́n á kọ́lé lẹ́gbẹ̀ẹ́ lòmíì, òun ò tí ì kọ́lé, ẹnìkan kọ́lé lẹ́gbẹ̀ẹ́. Tẹ́ni ẹ bá jáde láti inú ilé tó kọ́, ẹlòmíì àwa wu ẹni yẹn bíi pé kí lẹ́yìn ó wọlé lójijì. Bẹ́lòmíì bá rí aṣọ tó fàyìn lọ́rùn èèyàn, á níta ló kó fún un. Ìlara là ń perú ẹ̀. Bó o bá ń ṣerú ẹ̀, ìwọ náà ò lè kú òlójú kan. Ó di àṣẹ sórí ẹnìkan tó lè ṣàmì. Májẹ̀mú má ṣe rere láyé. Bó o bá lè ṣàmì, májẹ̀mú yẹn parí lórí ẹ̀. Májẹ̀mú yẹn parẹ́ lórí ẹ̀. Ẹni tí ń tulẹ̀ yóò lé ẹni tó ń kórè bá. Ó ní àdúrà tán ní kí n gbà fún ẹ̀yin èèyàn wọ̀nyí nírọ̀lẹ́ yìí. In tó tí ì bẹ̀rẹ̀, in tó tí ẹ̀ tí ì ṣe rí, Olúwa sọ fún mi pé wàá bẹ̀rẹ̀ rẹ̀, wàá dẹ̀ tún lé àwọn tí wọ́n ti bẹ̀rẹ̀, wàá lé wọn bá, wàá dẹ̀ tún jù wọn lọ. In tó tí ì bẹ̀rẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ ń ra lẹ́ǹtí ẹni ò tí ì kọ́lé rí. Mo dẹ̀ rí pé ó parí ilé yẹn. Ilé yẹn tún wá na ti àwọn tán ti bú ọ rí. Ilé yẹn tún padà na àwọn ilé tó jẹ́ pé ìwọ gan ti wò ó, ó ti fi bẹ Ọlọ́run rí. Ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń bẹ Ọlọ́run fún àwọn nǹkan yẹn pé Ọlọ́run, ìwọ tó ṣe fún lágbájá, ṣe fún èmi náà. Ìwọ tó ṣe lè fún tàmẹ̀dùn, ṣe fún èmi náà. Ọ̀gọ̀rọ̀ ènìyàn ló máa ń bẹ Ọlọ́run fúrú nǹkan bẹ́ẹ̀. Ẹ wá gbọ́n tí Olúwa sọ nípa yín. Ohun tó Olúwa sọ nípa yín ni pé ìpele tẹ́ ẹ fẹ́ dé yẹn, ẹ ó débẹ̀. Nígbà ẹ bá tún wá débẹ̀, ẹ ó tún wá ju ìpele yẹn lọ. Mo ní ìpele tó fẹ́ dé yẹn, wàá débẹ̀. Ìpele tó fẹ́ dé yẹn, wàá débẹ̀.
Wàá dé ìpele yẹn. Wàá dé ìpele yẹn. Wàá dé ìpele yẹn. Wàá tayọ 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 ìpele yẹn. Ẹnìkan ní, "Daddy, iṣẹ́ ẹ̀dẹ̀ sú ọ pé màá débẹ̀ débi pé màá tayọ ẹ̀." Yes, wàá débẹ̀. Ó rán mi létí bàtà dé àdúgbò wa ń gbà yẹn ní Olúwo Ẹgbẹ́dá. Àwọn ò mọ̀ pé ìpele tá a dé lónìí kó ló máa mú wa débẹ̀. Àdúrà tá à ń gbà kì í ṣàdúrà tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Àdúrà tá à ń gbà kì í ṣe àdúrà cut time tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. We were praying for small expansion. À ń gbàdúrà fún ìmúgbòòrò kékeré kọ́lọ́n tó sọ di bó ṣe dà yìí, kọ́lọ́n tó sọ dà bó ṣe dà yìí. Àwọn ò gbàdúrà fún ọ̀tọ̀ ní tá à ń gbàdúrà fún. So ẹni tó ń tulẹ̀ wa, ó tún wá lé àwọn tó ń kórè, ó lé àwọn tó kórè, ó lé àwọn tó kórè, ó tún wá ṣáájú wọn. Mo rán àṣẹ jáde sẹ́yìn tẹ́ ẹ ṣàmì. Ohun tó ń lépa yẹn, ó máa bá a. Ohun tó ń lépa, ó máa bá a. Iṣẹ́ tó ń lépa, ó máa bá a. Ah, bàbá yìí, iṣẹ́ tó ń lépa yẹn, ó máa bá a. Iṣẹ́ tó ń lépa yẹn, ó máa bá a. Ìwọ ní kó oríṣẹ́ kan máa sanwó oṣù fún ọ. Owó oṣù kọ́ ni tọ́lọ́ ní fún ọ o. Ìwọ gan ló máa sanwó oṣù fún yàn. Ẹnìkan ní àkóhùn tiẹ̀ travel out, kóhùn tiẹ̀ lọ Libya, kóhùn tiẹ̀ lọ South Africa kan, kóhùn tiẹ̀ lọ any African country. Wo mi, plan Ọlọ́run jù bẹ́ẹ̀ yẹn lọ fún ẹ. Ọlọ́run fẹ́ mú ọ dé, Ọlọ́run fẹ́ mú ọ ju ibi tó ń pray fún yẹn lọ. Ìránṣẹ́ Ọlọ́run kan ń wò mí, òun béèrè fún èèyàn 100 pé Ọlọ́run jọ fẹ́mi náà ní èrò at least 100. Ìránṣẹ́ Ọlọ́run kan ń wò mí, òun béèrè fún ilẹ̀ plot kan. Ọlọ́run pè ọ́ pé kó bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀, òun wá ń béèrè fún ilẹ̀ plot kan. Ìránṣẹ́ Ọlọ́run kan ń wò mí, òun béèrè fún speaker kan lọ́wọ́ pé Olúwa jọ̀ọ́, tí ẹ̀ ra speaker kan fún wa ṣọ́ọ̀ṣì wa ká lè máa rí nǹkan lò. Báyìí lolúwa wí, Ọlọ́run àwọn àpọ́stélì, pé ohun tó ń béèrè yẹn jù bẹ́ẹ̀ lọ, Olúwa yọ̀ǹda ẹ̀ fún ọ. Ohun tó ń béèrè jù bẹ́ẹ̀ lọ, Olúwa yọ̀ǹda ẹ̀. Ohun tó ń béèrè jù bẹ́ẹ̀ lọ, Olúwa yọ̀ǹda ẹ̀. Ọlọ́run kì í ṣe béèyàn ṣe béèrè, ó máa ń ṣe jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run kì í ṣe béèyàn ṣe béèrè. Ẹ ṣí ẹ̀ nígbà méje. Ọlọ́run kì í ṣe béèyàn ṣe béèrè, ṣùgbọ́n Ọlọ́run máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Anna béèrè fún ọmọ kan. Olúwa, fún mi lọ́mọ kan kí ẹ̀gàn mi ó tán. Fún mi lọ́mọ kan kí ẹ̀gàn mi ó parí. Fún mi ní ọmọ kan kí n má rí ẹ̀gàn mọ́. Fún mi ní ọmọ kan kán má pè mí ní àgàn mọ́. Fún mi ní ọmọ kan kí ìdádúró mi ó tán. Fún mi lọ́mọ kan kí n máa rí ránṣẹ́. Fún mi lọ́mọ kan, màá dá padà fún ọ. Ìbéèrè tó béèrè nu. Ìgbà tó déwájú ọ̀tá, ó ní, "Olúwa, fún mi lọ́mọ kan, ìwọ náà máa fún bẹ́ẹ̀, màá mọ̀ pé mo ti bímọ. Olúwa, fún mi lọ́mọ kan." Ọmọ kan ló béèrè. Ọmọ kan ni Anna béèrè. Anna cried for a baby, but God gave her children. Anna cried for a child. Anna cried and plead for a child. Anna gbàdúrà fún ọmọ kan péré. Ọlọ́run fún mi, màá fún ọ. Òun ló fi jẹ́ kí Anna dá Samuel padà sílé Élì, torí ọmọ ẹ̀jẹ̀ ni, ọmọ májẹ̀mú ni. Ó fi Samuel dá májẹ̀mú pé Olúwa, tó o bá ti fún mi, ìwọ máa fún. Ànìkan máa ń pè mí ní àgànmọ́. Ó fi Samuel pàrokò pé tí n bá ti bí kan, kí n má bí kankan mọ́, kán má pè mí ní àgànmọ́, kán má pè mí náà ní ìyá alágbájá. So Anna asked for a child, but God gave her children. Anna béèrè fún ọmọ kan, ṣùgbọ́n Olúwa fún ní ọmọ. Òun ló fi jẹ́ pé lẹ́yìn ìgbà tó gbọ́ ọmú lẹ́nu ẹ̀, bó ṣe gbọ́ ọmú lẹ́nu ẹ̀ tán, ó gbé Samuel padà lọ sílé Olúwa. Òun ló fi jẹ́ kí Samuel máa gbé pẹ̀lú wòlíì Élì. Ẹnìkan níbo ló ṣe ń gbé mẹ́? Torí pé wọ́n lọ fi dá májẹ̀mú mbẹ̀, ó ní láti dá padà. Torí ibẹ̀ ni Ọlọ́run ti kọ sí Samuel. Ibẹ̀ ni Samuel ti bẹ̀rẹ̀ sí Olúwa. Ibo ni mo á lọ ni pé Anna tó béèrè ọmọ kan, Ọlọ́run á fún ní odidi ọmọ méje. Ọlọ́run á fún ní one, two, three, four, five, six, seven. God will not do according to your own need. God will do according to his own will. God will not do according to your own wish, but God will do according to his own will. Wish, will. You wish, but God's will. Hey, you are willing. You, sorry, you are wishing.
You are wishing. Ah, ṣe n pé tọ́málẹ́yìn ń wish, èèyàn máa ń wish nǹkan fún rẹ̀ pé, "I wish this thing. Ah, mo dẹ̀ wish kí nǹkan báyìí ṣẹlẹ̀ sí mi." But will, ìfẹ́, àṣẹ, will ìtọ́lọ́n fẹ́ ṣe gangan. Ọlọ́run sà, Ọlọ́run kì í wish fún yàn, Ọlọ́run máa ń will fún yàn ni. God does not wish for you, God's will for you. God's will for you. Olófisọ́nù Jeremiah 29:11, "I know my plans, I know my wills for you, I know my wills." Là ń pè ní God's will, là ń pè ní God's will, ìtọ́lọ́run will. So ntí Ọlọ́run will fún Anna kì í ṣe Samuel nìkan, Samuel nìkan kan. Ọlọ́run will tó pọ̀ fún lọ́lọ́run ṣe wá taari ẹ̀ sí. So ọ̀tọ̀ ni tí wọ́n wish, ọ̀tọ̀ ni tọ́lọ́run will. So you might wish, but God will will. Má jẹ́ ń ṣe bó sọ, mo ní God will will. Ṣé bẹ́ẹ̀ ni sá? And you can wish, ìwọ lè wish, but Ọlọ́run yóò will ni pé torí ìfẹ́ mi ni mo fẹ́ ṣe nǹkan báyìí. So n tí wọ́n wish yẹn, ó lórúkọ Jésù Kristi, ní ìlọ́po rẹ̀, ọ̀run máa will ẹ̀ fún ọ. Àánú tó ṣòro ó gbàgbọ́, bí màmá ìbá sàmí, ọ̀gá ìbò bá sàmí, ìyanu tó ṣòro ó gbàgbọ́, ẹ pín nígbà méje. Ìyanu tó ṣòro ó gbàgbọ́, àánú tó ṣòro ó gbàgbọ́, lórúkọ Jésù, ó máa wọlé ẹ wá, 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 ó máa wọlé ẹ wá. Àánú tó ṣòro ó gbàgbọ́, ìyanu tó ṣòro ó believe, àánú tó ṣòro ó gbàgbọ́, ìyanu tí ẹnikẹ́ni ò lè gbà á gbọ́, bẹ́ẹ̀ bá sàmí, ó máa wọlé ẹ wá o, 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 ó máa wọlé ẹ wá o. Ìyanu tó ṣòro ó gbàgbọ́, ó yá, gbà á, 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 gbà á. Ìyanu, gbà á, gbà á, gbà á, ìyanu, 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 gbà á. Ìyanu tó ṣòro ó gbàgbọ́, unbelievable miracle, ìyanu tí ò ṣe é gbàgbọ́, ọ̀gá sàmì, ó yá, gbà á, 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 ó yá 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 gbà á. Gba ìyanu, gba àánú, gba ìyanu, gba àánú, gba ìyanu, gba àánú, gba ìyanu, gba àánú, gba ìyanu, gba àánú. Ẹ pín nígbà méje méje. Ẹ̀yin 2,000 plus yẹ pín nígbà méje méje. Bẹ́ẹ̀ ni sà, tẹ́ ẹ bá ti ń wọ orí afẹ́fẹ́ yìí, bẹ́ẹ̀ bá ti ń wọ̀ tá a ti bẹ̀rẹ̀ prayer, make it a necessity for you, make it a compulsory thing for you to do láti pín nígbà méje. Make it a necessity for you. Mo rán àṣẹ jáde sí ọ, ibi ó wà ní o ti sàmí, ó ní ṣe é dá dúró mọ́ o, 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 ó ní ṣe é dá dúró mọ́ o. Kálẹ̀ ẹjọ́ lè fẹ́ rò nísìn, òun yóò máa lọ sókè lélẹ́lẹ́, ó ti rẹ́ra àbí? Ó ní ṣe é dá dúró mọ́, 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 ó ní ṣe é dá dúró mọ́. Ẹ ṣí ẹ̀ nígbà méjì. Ó ní ṣe é dá dúró mọ́, ó ní ṣe é dá dúró mọ́. Ọ̀tá ò ní dá ọ dúró, èmèrè ò ní dá ọ dúró, ọ̀tá ò ní dá ọ dúró, èmèrè ò ní dá ọ dúró, ọ̀tá ò ní dá ọ dúró, èmèrè ò ní dá ọ dúró, ọ̀tá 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 ò ní dá ọ dúró. Ẹni bàbá mọ́gbà kan dá mi dúró, bàbá Má gbà kan dá mi dúró. Bàbá, má gbà kan dá mi dúró. Ẹ̀yin tẹ́ ń ṣe àyọ̀dà fún ẹni, bàbá, má gbà kan dá mi dúró. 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 Mo dẹ̀ rí ẹ̀yin kan tẹ́ ń lọ sí ìpele kan. Màrúàdà yàdà bó sì yàdà. Mo rí ẹ̀yin kan tẹ́ ń lọ sí ìpele míì báyìí. Ẹ ti wà ní ìpele tẹ́ ẹ wà, ó ti ṣe díẹ̀ níwájú ẹni tó dá ayé àti ọ̀run. Mo rí ẹ̀yin kan, thousands of people. Mo rí tẹ́ ẹ kúrò ní ìpele ibi tẹ́ ẹ wà. Olúwa dẹ̀ mú yín lọ sí ìpele míì. Ẹ wá sọ ọ́ nígbà tó pọ̀ pé bàbá, ìpele tó mú mi lọ yìí, mú mi débẹ̀ ní kankan. Bàbá, ìpele tó mú mi lọ yìí, mú mi débẹ̀ ní kankan. Bàbá, ìpele tó mú mi lọ yìí, mú mi débẹ̀ ní kankan. Bàbá, ìpele tó mú mi lọ yìí, mú mi débẹ̀ ní kankan. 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 Àánú tó fi débi tọ́lọ̀ mú ọ lọ. Bẹ́ẹ̀ bá sàmì, ayé ẹ gba àánú yẹn. Àánú yẹn dìde fún ọ. Ẹ̀yin tẹ̀ ń ṣí àyí, ẹ mọ̀ rí àánú gbà o. Àánú yẹn dìde fún ọ. Àánú yẹn dìde fún ọ. Ṣé ẹ sì náà ni? Ó mọ̀nà mọ́, àní tí bọ̀ yóò mọ̀nà. Àánú yẹn dìde fún ọ. Ẹ ṣe ní tọ́ Google Map báyìí. Ẹ mọ̀ mọ̀ sí nàdí Ìbàdàn. Àánú yẹn dìde fún ọ. Àánú yẹn dìde fún ọ. Gbogbo ẹ̀yin tẹ̀ ń press like and kìíní yẹn, ẹ rí àánú gbà. Ẹ̀yin tẹ̀ ń tẹ share button, tẹ̀ ń tẹ like and gbogbo yẹn, ẹ rí ọwọ́ Ọlọ́run. Àánú máa sọ̀rọ̀ fún ọ. Àánú gbé ọjà gbangba. Àánú gbé ọjà gbangba. Àánú gbé ọjà gbangba. Àánú gbé ọjà gbangba. Ẹni àánú ò mú mi já gbangba. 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 Àánú ò. Ẹ̀yin tẹ́ ń ṣí àyẹn, ẹ mọ̀ rí àánú gbà. Ẹ mọ̀ ti ṣí àkíní gan. Ẹ mọ̀ ti ṣí àrẹ̀ gan. Ẹ ní àánú ò mú mi já gbangba. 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 Ó rí ọkùnrin yẹn ní mo fẹ́ bọ́ sẹ́ni mọ́tò wọn ni tó pọ́kẹ́tì ní ìsìn ẹ̀yà máa lọ́jú sí i, àbí kó má yẹ pé yẹn sì mọ̀ ògóró yó, ó sì tọwọ́ bá pò ó dẹ̀ fẹ́ bọ́ sójú tì àmọ́ ní rí dààmú. Ẹnìkan lè sàmì, àánú ọ̀gá ògo ó máa mú ọjà gbangba. Àánú ọ̀gá ògo ó máa mú mi já gbangba. Àánú ọ̀gá ògo ó máa mú ọjà gbangba. Àánú ọ̀gá ògo ó máa mú ọjà gbangba. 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 Ó ní wà bákan náà. Ó ní wà bákan náà. Àṣẹ ọ̀run gùn. Ògo ni fún Jésù. Ògo ni fún Jésù. Ẹ lọ gba àánú ọ̀tun. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Alẹ́ yìí, ẹ ka Psalm 109 nígbà kan kẹ́ ẹ fi gbàdúrà. Ẹ ka Psalm 109 lálẹ́ yìí lẹ́ẹ̀kan péré. Psalm 109, ẹ kà á lẹ́ẹ̀kan péré kẹ́ ẹ dẹ̀ fi gbàdúrà lóru. Mo gbàdúrà, àdúrà rẹ ó gbà o.